Ẹ kú dédé wòyí o, ẹ kú òwúrọ̀, ẹ kú afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Ṣé gbogbo ẹ̀ ń jọ̀lọ̀? Ṣé ẹ̀ ń gbádùn wa lórí ẹ̀rọ AYO Radio ní a wà nísìnyí? Ẹ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ ti gbọ́ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n ògbóǹgẹ rédíò presenter worldwide. Yes, mo ní worldwide, mo tún fọwọ́ sọ̀yà láti sọ bẹ́ẹ̀, worldwide. Àwọn ọ̀gá wa Rafiu Ismail aka MC Vocal, wọ́n ti tún dé o. Lórí Political Corner ní ẹ wà nísìn, ẹ máa bá wa ká lọ.
Now, good afternoon. Everywhere you are listening to AYO Radio UK with MC Booker, your radio marshal. Now, this is Political Corner. Táwọn sí kọ́lọ́ òṣèlú nígbà tí mo pè é abala ẹ̀rùn àmúlùmọ́là ni èdè tá a fi máa ń ṣe. Ǹjẹ́ mo ti dé kẹ́tẹ́kẹ́tẹ́ bí etí alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, bẹ́ẹ̀ mo tún dé pápápá bí èjì ìyálẹ̀ta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo lórúkọ yìí mi ò yí padà. Abdulrafiu Ismail Ọlálékan ni orúkọ tí mo ń jẹ́. Àwọn èèyàn tún máa pè mí ní Ismail Ọláwálé Àkànní, ọmọ ajíngbà yín náà rí Akérédolú ìpèlè tó mọ̀ sí bàbá olóòkà MC Boka yín ni your radio marshal, the super dynamic voice of the nation, your controversial presenter, the microphone wizard, microphone doctor, káàkiri bẹ́ẹ̀. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, èèyàn kọ́kọ́ kọ́. I am with my guest this afternoon again. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àlejò méjìlá máa ní lórí ètò ìbọn lé lákòókò yìí. Ẹnìkan ni ó ti wà lórí ètò pẹ̀lú mi. Tọ́lọ́run bá jẹ́ kí ẹnìkejì bá wa lórí ètò, àwọn náà wọ́n pẹ̀lú wa láti dá sí ètò fún tòní. One of my guests with me is Prince Comrade Prince Oyikola Usman, the APC member of a PDP member of Oyo State. So, ẹ bá mi dárúkọ yóò fún àwọn aráalé.
Good morning, listeners. Good afternoon, listeners to the outside the country. My name is Comrade Prince Oyekola Usman. As you already know, the member of PDP in Oyo State.
Oluyole local government. Now, let's quickly go into the program for today. Èdè méjì láti ṣe ètò tòní, á lo èbó, á sì lo Yorùbá láti má wá dá wa ní àgàrà, ká sì má gbà wá lásìkò. We are talking and we are discussing about the four gubernatorial candidates of different parties in Oyo State, which are Engineer Seyi Makinde of the PDP party and Abdulwaheed Adelabu Adebayo Penkele Mess for APC party and Otunba Christopher Adebayo Alao-Akala for ADP party and Senator Olufemi Lanlehin for the ADC party. Now let me say this. Seyi Makinde wins the gubernatorial election of PDP, which is People's Democratic Party. Members of the PDP, People's Democratic Party in Oyo State, on Sunday elected Engineer Oluwaseyi Makinde as the gubernatorial candidate of the party ahead of the 2019 general election. Seyi Makinde emerged as the gubernatorial candidate of the party at its primary election held at Obafemi Awolowo Stadium, formerly known as Liberty Stadium, Oke-Ado, Ibadan, the state capital. Seyi Makinde scored 2,772 votes to defeat his rival in the race, which is Senator Hamzat Ayoade Adeseun, who got 21 votes in the result of the election announced Sunday night. Adeseun, which was said Collation of delegate list. Now the details later. Now, Oyo ADP, African Democratic Action Democratic Party. The picks Alao Akala as gubernatorial candidate. The immediate past governor of Oyo State, Chief Christopher Adebayo Alao Akala, has been picked as the gubernatorial candidate of the Action Democratic Party for the 2019 general elections. Alao Akala earlier pulled out of the APC gubernatorial primaries election in the state, which is Oyo State. The party announced this at its state secretariat located at Coca-Cola area of Ibadan, the state capital, on Sunday. ADP, in the certificate issued to the former governor and signed by its national chairman, Engineer Y.Y. Sani, and Secretary Dr. James Okoroma, added that Alao Akala has fulfilled the requirements to fly the party's flag in the 2019 gubernatorial elections. The draw in the certificate dated Saturday, 6th of October 2018, insisted that Alao Akala scored the highest number of votes in the party's gubernatorial election. The former governor also confirmed the development in a statement obtained by Daily Post on Sunday. In a statement signed by Jeremiah Akede, Head New Media and Public Affairs, Alao Akala Campaign Organization, he urged his supporters to collapse all his groups into the newly joined party, ADP. He said former governor of Oyo State, Otunba Adebayo Alao-Akala, was today issued a certificate of return as gubernatorial candidate of the Action Democratic Party, ADP, in Oyo State for next year's general election. This came to being after a ratification exercise out on Saturday, 6th of October 2018, at the party's along Mokola, Ibadan, where Otunba Adebayo Alao-Akala emerged as gubernatorial candidate of the party. The process, which had national officers of the party from Abuja, led by Dr. Mrs. Olida, the National Organizing Secretary of the party, and Honorable Iboro Ige Edaba, who is the National Treasurer, in attendance, was witnessed by INEC officials from the state headquarters in Ibadan. In view of the above, all faithful and loyal supporters of His Excellency Otunba Adebayo Alao-Akala are hereby enjoined to collapse all structures and groups within the Alao Akala political family into the Action Democratic Party, ADP, with immediate effect. Now to move on to Adelabu Penkelemesi. Adelabu wins Oyo APC governorship primary election. The All Progressives Congress in Oyo State on Sunday held its governorship congress at the Lekan Salami Stadium, Ibadan, with former Deputy Governor of the Central Bank of Nigeria, Adebayo Adelabu Penkelemesi, emerging the party's governorship candidate after other contestants stepped down for him. After the likes of Joseph Tegbe, who was touted as Governor Abiola Ajimobi anointed candidate, Àti inú ẹgbẹ́ òṣèlú PDP, People's Democratic Party, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní a gbọ́ pé ṣáájú ẹnjìnìà Olúwaṣèyí Mákindé ni ó pegedé tó dẹ̀ ṣe àṣeyọrí fún primary election, ìbò abẹ́nú tí wọ́n ti lọ. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ló wá jẹyọ wípé Sẹ́nitọ́ Hamzat Ayọ̀adé Adéṣeun tó jẹ́ ẹni tí wọ́n jọ figagbága wípé wá padà dìde, ó gbé ẹjọ́ yìí lọ sílé ẹjọ́. Ó sọ wípé kí wọ́n pa ìbò èsì ìdìbò tán dì gbà yẹn lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú PDP, pé kí wọ́n parẹ́, wípé ó ní kọ́nù kọ́ ọ láwọn ìgbésẹ̀ kan tí wọ́n gbé. Ní tí ó sì jẹ́ pé ẹnjìníà Ṣèyí Mákindé ó gba 2,722 votes, 772 votes, 2,772 votes ni ó fi la ni òun ní tí Sẹ́nitọ́ Ayọ̀adé Adéṣeun tóun sì ní 21 votes péré. Nígbà jẹ́ pé ó fojú hàn nínú ìbò tá a rí yìí pé Ṣèyí Mákindé ni ó gbégbá orókè. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ní Ayọ̀adé Adéṣeun wọ́n padà wá pè PDP láti da ìbò yìí nù pé ó ní kọ́nù nǹkan kan. Ẹ̀hún àlejò mi, Comrade Prince Usman Oyekola, ẹ bá mi tẹ̀mọ́lẹ̀ sí àárín yìí.
Ẹ ṣe olùsọ, ẹkúṣẹ́ ẹ̀kọ́ àtàtàrọ̀. Ẹ lóòótọ́ ni ọ̀rọ̀ ọjọ́ wà ní court nípa ìjìnlẹ̀ Ṣèyí Mákindé. So àwọn ọ̀rọ̀ Adéṣeun dẹ̀ ní àwọn ọmọ ẹgbẹ́ ló ń tì lẹ́yìn fún ipò tó ti nílẹ̀ tẹ́lẹ̀ pé ẹ tó dé ẹ lọ sígbà wo nípa ìgbà gómìnà yóò ṣeré ìwé ní kò ṣeré. But táwọn ẹ̀ka Ṣèyí Mákindé yẹn àwọn ṣe ó ṣe àkọ́kọ́ wọn yìí máa kọ́ gbé bá ìdìbò election fún gómìnà. Wọ́n gbé lọ ní 2015 gbà yẹn, PDP ó já wọn bọ́ tíkẹ̀ má padà lọ sí lórí PDP kó tó padà sí PDP padà. So àwọn ẹnjìnìà Adéṣeun, so Sẹ́nitọ́ Ayọ̀dé Adéṣeun, bàbá wọn jẹ́ fún wa nínú ẹgbẹ́ PDP.
Sẹ́nitọ́
Àgbòṣèlú dẹ̀ ni wọ́n ṣe councillor, wọ́n ṣe chairman, wọ́n ṣe senator yìí. So
láti tẹ̀síwájú wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú
APC, àwọn ti ṣe ń gbà yẹn Láti wá padà tún ẹbí ní pípé ìwé làwọn ti ní orúkọ láti fi continue.
gbà yẹn.
Wọ́n tẹ̀lé fún ẹ̀jìnà Ṣèyí Mákindé, but àwọn ọmọ ẹgbẹ́ láti gba fọ́ọ̀mù fún ìyẹn bàbá wa Adéṣeun lọ́rọ̀ ọba ẹgbẹ́ kí ọjọ́ yẹn wà court pé ìbò yẹn ti ṣe kí ni ó ti pọ̀ jù. Kí ló dé? But àsìkò ẹ̀jìnà Ṣèyí Mákindé ìlú wọn ìta ẹni tí ń jẹ́ ìfẹ́ nìyẹn ó sábẹ́ tó lọ́lẹ́.
Ṣùgbọ́n àlejò mi, ṣé nínú Ayọ̀adé Adéṣeun àti Ṣèyí Mákindé, ta ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pé tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pé à ń ṣe òṣèlú? Ló kọ́kọ́ bẹ̀rẹ̀ náà méjèèjì.
Sẹ́ńtọ́ Ayọ̀ Adéṣeun wọ́n kọ́ bẹ̀rẹ̀ òṣèlú, àgbẹ̀ òṣèlú dẹ̀ ni wọ́n.
Lọ́dún ló kó tó wá jẹ́ pé Ṣèyí Mákindé ó wá gbégbó orókè tí wàá fẹ̀yìn Adéṣeun lẹ́sẹ̀.
Àgbẹ̀ láti kéde pé primary election máa wáyé nípa nínú PDP, ẹgbẹ́ nínú ẹgbẹ́ olóṣèlú alábùradà. Ìní Ṣèyí Mákindé tó ń parí pé òun lọ fún gbìyànjú ìbò gómìnà ti abẹ́lé ní 2019, owó fi gba òṣèlú yẹn náà. Tó ojú dẹ̀ fi hàn orúkọ tó ti nílẹ̀ fún àwọn ọ̀sẹ̀ táwọn aráàlú ní sí ó ti ń jáde, àwọn ẹ̀gbẹ́ tí ó ròyìn kó tó gba ticket gan kó lè pọ́jọ́ tó ọjọ́ ticket náà á dé bí a fún ní ticket. Tó kò jẹ́ bí ó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ tí ẹ sọ́nẹ́tọ̀ ayé Adéṣeun bàbá pẹ́lẹ̀ sórí ẹ mo sọ síwájú pé àwọn ọmọ ẹgbẹ́ ló fa bàbá sókè padà pé bàbá yìí máa bọ̀ à ń retí.
Ṣùgbọ́n ṣé Ṣèyí Mákindé ṣó lówó ju Adéṣeun lọ ni? Ṣé ó lórúkọ jù lọ àbí ó ṣe dáadáa jù lọ?
Lóòótọ́ náà kò yẹ kó Ṣèyí Mákindé ló ju sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun lọ. So ààrẹ àlè sọ lórí iṣẹ́ Ṣèyí Mákindé, àgbà oní wọn mọ̀ kó rí ni. Ààrẹ Adéṣeun náà owó náà wà ní ẹ̀mí. So ààrẹ rẹ̀ sọ pé lè lówó jù kan lọ, lè lówó jù kan lọ. Torí ààrẹ sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun wọ́n ṣe kan rí, wọ́n ṣe state rí, wọ́n ṣe ti federal rí. So owó ṣì wà lẹ̀ láti ná fún wọn. Ìgbẹ́rù bá wọn.
Ṣùgbọ́n ká wá wo níbi tí Lẹ rò pé bóyá ó yẹ kó tó suitable fún ipò yẹn, tó yẹ ní irú ipò yẹn, tó dẹ̀ lè ṣe dáadáa náà nílé?
Lóòótọ́ náà, ṣe ní nǹkan tẹ̀ bìnrin kò ṣe pé mi mo lè dá ilé òkú lẹ́sẹ̀ tẹnu mi jáde, torí àwọn bàbá bàbá wa ló wà nínú òṣèlú, wọ́n lè tẹ̀mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tẹ̀ bìnrin yẹn. Bọ̀ gẹ́gẹ́ bí àwọn òye tèmi tí mi fojú wò ẹ̀, kò bá wù mí wọ́n jẹ́ kí ẹnjìnà Ṣèyí Mákindé kò sí lè ná, torí ìyẹn bàbá wa Sẹ́nitọ́ Adéṣeun, àwọn ti ṣe kan rí, àwọn ti sẹ́nitọ́, wọ́n ti represent state rí, wọ́n ti represent federal rí. Ẹ jẹ́ ká wo ìtútù dé náà, ẹ jẹ́ àwọn tó wọn ní ó ṣe bí àwọn tó bá ní ti state náà, wọ́n náà sọ̀rọ̀ lọ sí federal.
Ṣùgbọ́n níbi tí wọ́n ti wá yanjú ọ̀rọ̀ tó wà ní ẹjọ́ láàrin ẹgbẹ́ òṣèlú láàrin Ṣèyí Mákindé àti Ayọ̀ Adéṣeun?
Ìyá tí àtàmàwò ní pé ìgbà tí gbogbo di December 17, so ìwé tó wá gbọ́ gbọ́ àṣírí àwọn àmọ́ tó bá lọ.
Ó dáa. Inú ẹgbẹ́ òṣèlú African Democratic Party, ìyẹn ADP, no, Action Democratic Party, sorry, ADP, ní bàbá wa Ọ̀túnba Adébáyọ̀ Christopher Alao Akala làwọn ti fẹ́ lọ fún ipò gómìnà, nítorí jẹ́ pé inú bí ẹ bá ti mọ̀ pé ní ìpìlẹ̀ ayé wọn, inú ẹgbẹ́ òṣèlú PDP láti ṣe gómìnà rí. Nígbà tó ṣe gómìnà, ẹ̀yìn ọ̀rẹ́ yìí wọ́n padà lọ sínú ẹgbẹ́ òṣèlú APC olóṣùṣù ọ̀wọ̀. Ṣùgbọ́n ó tún wá yá nígbà yẹn, bàbá, torí ọjọ́ tí nígbà tó máa ṣe primary election, bàbá kéde pé, bàbá sọ pé àwọn ò ní wá sí ibi ìbò abẹ́nú ọ̀hún. Kí ni bàbá sì fi sọ bẹ́ẹ̀? Bàbá sọ pé ìyẹn ò gọ́vnà Abíọ́lá Ajímọ̀bí, ìyẹn tí wọ́n jẹ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu lọ́dọ̀ yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, nígbà wọn ni wọ́n impose Tégbè nígbà lé ẹgbẹ́ lórí pé dẹ́dẹ́dẹ́dẹ́ Tégbè ni wọ́n gbọ́dọ̀ dìbò fún, pé Tégbè ló gbọ́dọ̀ borí ìbò abẹ́nú gbà tó jẹ́ pé òun náà fẹ́ falẹ̀ fún gómìnà gbà. Lẹ́yìn ìgbà náà tó wá bára wọn sọ̀rọ̀ ní ẹgbẹ́ ọ̀hún lẹ́gbọ́n mi, wọ́n bára wọn sọ̀rọ̀ ní ẹgbẹ́ ọ̀hún láti má fi jẹ́ pé kí èdè àìyedè ó wáyé láàrin wọn nínú ẹgbẹ́ náà fi wá bára wọn sọ̀rọ̀, ló fi wá di pé gbogbo àwọn taari yìí wọ́n step down fún bàbá ní fún Pẹ̀kẹ̀lẹ́mẹ́sì gbà. Ṣùgbọ́n torí pé Ajímọ̀bí tó ti impose Tégbè ní àyẹn lé gbogbo wọn lórí ni a gbọ́ pé Akálà tó fi kúrò ní ẹgbẹ́ òṣèlú APC náà tó fi lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú lóòótọ́ ni àbírọ̀ ni?
Lóòótọ́ ni, òótọ́ ni ẹ̀ sọ yẹn. Bẹ́ẹ̀ bọ́rọ̀ ṣe rí ilẹ̀ ti sọ yẹn, olóòtú, àwọn afakókò ṣòfò bẹ́ẹ̀ bọ́rọ̀ ṣe lọ náà nìyẹn. Torí ọ̀rọ̀ bẹ́ẹ̀ APC ẹ̀rọ tí àtijọ́, torí àwọn náà wà nípò ìjọba lọ́wọ́ báyìí. Lọ́wọ́ ni pé ǹjẹ́ àfiṣẹ́ rọ̀ ìjọba àwọn náà ṣe lọ nìyẹn. Nípa ọ̀rọ̀ tí Christopher Alao Akala, àwọn former governor Ọ̀yọ́ State ní abẹ́ òṣèlú alágbèrè ti PDP. So ìdí àwọn àti ìgbà yẹn ẹ̀kọ́ tó lọ sí APC láti fi lè gba nǹkan rí. Làwọn ẹ̀dẹ̀ tí wọ́n ní ọkọ̀ gbà wọ́n padà wá sínú ADP, ìgbà wọn ti fún wọn ticket àwọn kan tí wọ́n fún
Ṣé mọ̀ pé inú ẹgbẹ́ òṣèlú ADP náà ti gba tíkẹ́ẹ̀tì báyìí? Ó yẹ pé àti ráàlì dájú torí wọ́n ti fún wọn ní ìwé ẹ̀rí ní àti ọjọ́ 6 nínú oṣù kẹwàá ní ọdún yìí ni wọ́n ti fún bàbá ní ìwé ẹ̀rí pé máa lọ níwájú, a wà lẹ́yìn rẹ̀ digbidigbi láti di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní abẹ́ ẹgbẹ́ òṣèlú ADP. Nínú àwọn gbólóhùn kan tí ẹni tó jẹ́ olùkéde àti fún alukoro rẹ̀ sí fún Alao Akala Campaign Organization, ó sọ fún àwọn èèyàn láti túyáyá túyáyá láti dìbò fún bàbá ẹ̀, láti tún wá rọ́ wá sínú ẹgbẹ́ òṣèlú tuntun tí bàbá ṣẹ̀ṣẹ̀ wà sí ṣe ADP. Ṣé Èmi rò pé ṣé ó nídìí láti tí ẹ̀rẹ̀ máa kéde pé táwọn èèyàn fẹ́rẹ̀ máa rán wá sínú bóyá àwọn tá ti jọ wà nínú APC tẹ́lẹ̀ kí wọ́n wá rán wá sínú ADC tó ní ìtumọ̀ ní ọ̀nà bí wọ́n ti wà bẹ́ẹ̀.
Ó ní ìtumọ̀ àgbà tá à ń pè ní campaign yẹn pé jẹ́ni tí wà ń bẹ̀ o. Ṣé ti ń rántí? Jẹ́ni tí wà ń bẹ̀ o. Wọ́n jẹ́ ká mọ̀ pé bàbá ṣiṣẹ́ kí ni wọ́n ṣe wà ní ìta. So ọ̀là ó kìsọ́ wa kálá so wọ́n ṣe yẹn yẹpẹrẹ ní ìfọ́ ọlọ́sẹ́yìn nínú òṣèlú tó lọ lọ́dọ́ Èkìtì o. Àwọn bàbá òṣèlú nìyẹn.
Tó látara bẹ́ẹ̀, Adélábù Adébáyọ̀ Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì ẹ̀yìn Abdulwaheed nínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ APC ni wọ́n ti jẹ́ kí á mọ̀, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé ìbò abẹ́nú primary election tí wọ́n ṣe ní pápá àṣírí Lẹ́kan Sàlámì ní ìlú Ìbàdàn. Lẹ́yìn tí sì ṣe tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà fún báńkì àpapọ̀, ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, èyí wà Adébáyọ̀ Adélábù Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì. Wọ́n wá sọ báyìí pé wọ́n pé àwọn kan tí wọ́n step down fún ẹni tá à ń sọ yìí wípé ṣùgbọ́n nígbà yẹn, gẹ́gẹ́ mo ti ṣe sọ síwájú lẹ́ẹ̀kan pé gómìnà Abíọ́lá Ajímọ̀bí wọ́n gbé gbígbé, wọ́n gbé lé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yòókù tó fẹ́ ṣe, tó fẹ́ díje dupò, wọ́n gbé lé wọn lórí tó yẹ yín. Tó wọ́n tún wá sọ báyìí pé ẹni tó jẹ́ tí ṣe Adéníyì Akíntọ́lá SAN wípé òun tiẹ̀ òun kọ̀ láti sọ pé òun ó step down gbà yẹn, ṣùgbọ́n gbà tó wá dọjọ́ ìbò abẹ́nú yìí gẹ́gẹ́gẹ́gẹ́ tí ṣe primary election yìí ni bàbá ìwà tó wá kéde pé òun ó step down, òun ò lọ mọ́, kó tó wá di pé gbogbo wọn yìí wọ́n á step down tí Adélábù Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì tí ó fi jáwé olúborí gbà. Ṣùgbọ́n kí ló dé tí wọ́n fi lè ṣẹ́kù báwọn láti di primary election nígbà yẹn? Kí ló dé tí wọ́n fi lè di primary election tó wá jẹ́ pé ládùúgbò gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn tó bí 24 gbà yẹn, gbogbo wọn wá bára wọn sọ̀rọ̀, wọ́n á step down fúnra pé tí wọ́n lè dúró di primary election? Ṣé ẹgbẹ́ òfò ni tí wọ́n bá ṣe àbí kò tiẹ̀ yé mi?
Mo ṣe pé wọ́n lè dúró di primary election, but ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀rẹ́ ṣe ojú wa láti òkè àárín àwọn olóyè torí wọ́n ní tí wà láti òkè lẹ́kọ̀ọ́ tó fa gómìnà yẹn lẹ́gbàá yẹn. Tó dáa ní ká máa tú àkókò á lọ, ọjà á lọ, pé bá kò lè ṣe kí n lọ, ó ti ń gbéra báyìí.
Nínú ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn African Democratic Congress, níbi tí a ti ń rí Sẹ́nitọ́ Olúfẹ́mi Láńlẹ́yìn tóun fẹ́ gbégbá ipò gómìnà lábẹ́ àsíá yìí, lábẹ́ àsíá ẹgbẹ́ ADC, ìyẹn àwọn ẹgbẹ́ ọwọ́ ọlọ́wọ́ bíbọ̀. Gẹ́gẹ́ bá ti máa sọ pé ẹgbẹ́ shake me, let me shake you, let me shake your hand and shake my hand nìkan. Àwọn kan tẹ̀ tún máa ń pè ní ẹgbẹ́ ọlọ́wọ́ àbọ̀kúlọ́wọ́. Ṣé ẹ rò pé orúkọ yìí tó suitable, ẹgbẹ́ àbọ̀kúlọ́wọ́ tí wọ́n fi wọ́n tó jẹ́ pé wọ́n ní àbí báwo?
Ó dùn lọ́dọ̀ ti tiwọn.
Lọ́dọ̀ tí wọn ẹgbẹ́ àbọ̀kúlọ́wọ́ torí ọwọ́ wọn báyìí yóò ti wo kókó máa lélẹ́yìí tó.
Ẹgbẹ́ orúkọ tó ń pera àwọn àjàṣà tí wọ́n nìyẹn. Àwọn PDP nìsín ọbẹ̀ láǹtí wa.
Ṣé unstoppable handshake lápè ní àbí unlimited?
A lè sọ báyìí ká fún ọ ní unlimited. Àbúrò ní àtúnṣe ọ̀tọ́ tí Àwọn ọmọ ní pé orúkọ bá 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 torí ẹgbẹ́ mi tí wà ló ti jẹ́ ẹgbẹ́ lẹ́fọ̀ọ́.
Ó yọ lọ. Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ pákó wà, ẹgbẹ́ oní fúláwà wà, ẹgbẹ́ kọ̀ǹpútà wà, ẹgbẹ́ wáyà, ẹgbẹ́ oríṣiríṣi wáyà wáyà àtàwọn ìyàwó. Wọ́n sọ pé Dr. Bámidélé Àjàdí ni ẹni tó rí wọ́n kọ́ fà lẹ́gbàá yìí fún láti lọ fún gómìnà lábẹ́ nínú ẹgbẹ́ ADC yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n á padà tún wá impose Sẹ́nitọ́ Olúfẹ́mi Láńlẹ́yìn lé ẹni lórí àtàwọn yòókù torí wọ́n pọ̀ Ní ìní kan wọ́n sá pọ̀.
Ẹ tọ́wọ́n ká wo
Ní Rẹ̀mí wọ́n sá pọ̀.
Tọ́wọ́n ká wo ọ̀rọ̀ wá láti ẹ̀.
Wọ́n ṣe pẹ́ election.
Tọ́wọ́n ká wo ọ̀rọ̀ wá láti ẹ̀yìn. Irú ẹ̀ ló ti ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ACN gbà yẹn ní 2011 ọ̀dàbẹ́ gbé gbà yẹn. Irú ẹ̀ ló jáde padà ń sìn nínú ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n tó so wọ́n ṣe pé ẹni tó lè ṣe nìyí. Gbogbo àwọn náà ò lè ṣe ìgbọ̀nsẹ̀ tó ti lórúkọ tẹ́lẹ̀ rí. Tó bá fà jáde o, á tún mú àwọn èèyàn wá fáwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀ kò ṣe gbà yẹn. Bàbá náà gbà fún tó bá fi tẹ̀lé táwọn ẹ̀dá bá support ìrànlọ́wọ́ á tún kúnra wọn láti jẹ́ kó wọlé.
Ẹ ṣé Dr. Bámidélé Àjàdí yìí òun lórúkọ ní àbí ò láwọn èèyàn tó lọ?
Ó lórúkọ, ó ṣe ó ní àwọn tó lè tẹ̀lé, ó ṣe àwọn tó lórúkọ jura wọn lọ.
Kí ló wá dé tó fi wá pọ̀ Fún Lanlẹ́yìn?
Jura wọn lọ. Ní ìmọ̀ wọn ṣe Wọ́n lórúkọ jura wọn lọ.
Lórúkọ ju àwọn lọ ní. Ẹ̀wé kéèyàn tó lè gbé orúkọ, kéèyàn tó lè ní, kéèyàn tó lè máa jẹ́ dókítọ̀.
Ẹ jẹ́ ká wo ìdílé wa, ẹ jẹ́ ká wo ìdílé wa bíbá yìí. Ká wo ìdílé ta wà yìí. Ká wo ní káàkiri àgbò tara súnmọ́ yìí. Pé ta ló mọ Olúfẹ́mi lálẹ́ yìí o, ta ló mọ kíní kan o. Wọn kò lálẹ́yìn ìlú máa mójú.
Wọ́n mọ̀ ju Dr.
Wọ́n mọ̀ wọ́n máa wọ́n lọ.
Bámidélé Àjàdí
Wọ́n á ti fẹ́ di verification rẹ̀.
So orúkọ náà tún máa ń ru ọmọ gbà mí.
Ọmọ bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n ń kálukú, àwọn tó ń kálukú wọ́n fà kalẹ̀ yìí, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ní orúkọ tó jẹ́ pé táwọn ẹ̀ bá dẹ̀ gbọ́ orúkọ wọn, wọ́n á tún fa kí wọ́n á tún mú kí wọ́n tún rí ìbò dáadáa ju ẹni tí wọ́n mọ̀ pé orúkọ ta lélẹ̀ àgbọ̀gbọ̀ ilé rẹ̀.
So
ìwà olùbọ́dọ̀ ti wá. Ẹlòmíràn nínú wọn máa wò pé tí ọmọ àtọ̀ rí ìwà ọmọ àtọ̀ rí ìwà tí ó ní wọ́n wà dìbò fún.
Bẹ́ẹ̀ ni orúkọ ṣe gbà ní orílẹ̀-èdè àwọn
Ṣé náà lẹ́yìn tó ó ṣe dáadáa gbà tó wà ní sẹ́nitọ̀?
Wọ́n ṣe dáadáa, wọ́n gbìyànjú.
Lèmi ò fi bẹ́ẹ̀ gbọ́ kankan pa àwọn kan. Wọ́n kàn lọ, wọ́n kàn lọ, wọ́n kàn sí
Ṣé ara àwọn àṣírí àwọn sẹ́ńtọ̀ wa kọ̀ọ̀kan lọ́dẹ̀ tó nìyẹn. Àbí màá máa pa gbé sẹ́ńtọ̀ tán, oṣù kìíní kan, ilé iṣẹ́ yìí ò fi kankan. Ẹnu lásán ni. Níbo ni wọ́n fẹ́ dé, níbo wọ́n fẹ́ ṣiṣẹ́ dé? But wọ́n ṣe nínú àwọn tó kàn gẹ́ta náà kí wọ́n fojú rí.
Ẹ wo
Láìpẹ́ láì lábẹ́ wọn.
Bàbá yìí náà, àǹtí wa sẹ́nitọ́ Mọ̀súrà Sùmọ́nù, àwọn náà sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn láti lọ sójú Ọ̀yọ́ Central District. Kí ló dé tó fi sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́nà ADC?
Ẹ tí ó fà ní pé awuyewuye tó ń ṣẹlẹ̀. Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ tó gbẹgbẹ́ pé APC ń lọ ní nípìnlẹ̀ wa níbà tó bá mọ́ra rẹ̀. Wọ́n lọ sọ pé orúkọ làwọn iṣẹ́ òun ìbò ń sìn náà wọ ẹgbẹ́ mọ́. Ẹgbẹ́ gẹ́gẹ́ bí orúkọ yìí ó ti gbórúkọ jẹ́. Gbà pé nǹkan tí mi rí tí ìyá wa pọ̀ sí inú
Sẹ́nitọ́ Adésọjí Àkànbí náà, àwọn náà kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti ní ẹgbẹ́ òṣèlú ADC láti lọ sójú ẹkùn ìdìbò Ọ̀yọ́ South. Sẹ́nitọ́, kí ló táwọn náà tún fi kí ló tó?
Sẹ́nẹ́tọ̀ Adésọjí Àkànbí náà, àgbẹ̀ òṣèlú làwọn náà. Sọ̀wọ́n kankan tán rí ọkùnrin tún ní àwọn náà tó máa lè faradà tí wọ́n ní. Láì mo sọ síwájú nípa ọ̀rọ̀ alájà wa Sùmọ́nù.
Ẹgbẹ́ Sùmọ́nù ó ti ṣe rí.
Ọ̀rọ̀ náà ti ṣe rí.
Adésọjí Ẹlẹ́ẹ̀kejì náà tó fẹ́ lọ ìgbẹ́ ìgbà wọn sá lọ ní ẹgbẹ́ òṣèlú APC.
àwọn ẹgbẹ́ ti ṣe rí.
Ṣé wọ́n fún wọn ní tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú APC?
Wọ́n fún wọn tíkẹ́ẹ̀tì ni. Àkejì àìtó wọn ìtẹ̀tù ni. Tó bá lè fún wọn tíkẹ́ẹ̀tì, má rí kàmẹ́ta lókè náà.
Ok, tọ́mọ ẹ̀rọ ọgbọ́n tọ́mọ ti àwọn fẹ́ dúró náà. Àríwú Adésọjí Àkànbí yìí, tí ẹ mọ̀ pé gómìnà wa lọ́lọ́ Ajímọ̀bí ni ó fẹ́ lọ fún sẹ́nítọ̀ ní ẹkùn ìdìbò Ọ̀yọ́ South tí Adésọjí Àkànbí tó lọ. Ẹ ṣé ẹ wá rò pé ṣé torí gómìnà wa lẹ́nu ní ṣe lọ́lọ́ yìí, Abíọ́lá Ajímọ̀bí, ṣé torí gbóhùn náà fẹ́ lọ fún sẹ́nítọ̀ báyìí kọ́ ni wọ́n ti gba tíkẹ́ẹ̀tì kú lọ́wọ́ ẹ̀ fún, wọ́n ti gba tíkẹ́ẹ̀tì kú lọ́wọ́ Adésọjí Àkànbí fún Ajímọ̀bí?
Ẹ torí ẹ̀ ní ọwọ́ agbára ni.
Ọwọ́ agbára ní àjùlọ.
Àjùlọ.
Àjùlọ nìyẹn lọ́dún. Ṣé òun níbi gómìnà lòun lọ fún gbà tí Adésọjí náà tó náà ti lọ fún sẹ́nítọ̀ ní Ọ̀yọ́ ẹkùn ìdìbò Ọ̀yọ́ South gbà tó sì wọlé? Ẹ ṣé kó wà ló kọ mọ́nì ìdìnnà ti yọ kó.
Ìta pé lóṣèlú gẹ́gẹ́. Adésọjí ọmọ wọn ti dáadáa o. Wọ́n ṣe dáadáa. Lórúkọ mo wà ní Ògùn State òkú rẹ̀ tún gbọ́ orúkọ wọn níbẹ̀ ẹ̀ ṣé wọ́n láwọn ọmọ ṣé wọ́n láwọn ọmọ ìgbà
Àti ẹ̀gbọ́n àwọn tí wọ́n ń ṣe àwọn èèyàn ọjà àkókò àwọn ọ̀dọ́, àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọmọ òrukàn, Ó ṣe ọwọ́.
Ọwọ́ agbára ló dé ìtàlẹ̀ kó lóṣèlú yẹn.
Ẹ̀rùn tẹ́tẹ̀ ti gbọ́ orúkọ Barrister Báyọ̀ Lawal tó ń fẹ́ ṣe ẹ̀rùn senator fún ẹkùn ìdìbò Ọ̀yọ́ North nínú ẹgbẹ́ òṣèlú ADC tẹ́ ẹgbẹ́ kan.
Àti orúkọ wọn.
Kí lẹ́ ti ṣe rí?
Gẹ́gẹ́ bí ti ìgbàlá ti ṣe rí, aláṣẹ mélòó mélòó ní kan nínú àwọn Lágbàlá Báyọ̀ Lawal.
Barrister Báyọ̀ Lawal.
Ń tẹ̀ tí mi rí kankan nípa ìṣe kankan rí pé.
Ẹ and ẹ̀hún Honourable Dàpọ̀ Láàmú náà, àwọn náà a rí i táwọn náà ti kó ọ̀nà ẹgbẹ́ òṣèlú APC.
Ààrẹ ti kọ́ àwọn náà
Ẹgbẹ́ òṣèlú ẹ̀hún ADC ni wọ́n, ADC náà wà báyìí. Ọmọ Dàpọ̀ Láàmú lọ́mọ ẹ̀hún kìíní ni Lam Adésínà ní orúkọ bàbá rẹ̀ tóun ti ṣe gómìnà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ rí, ṣùgbọ́n ọmọ ní Dàpọ̀ Lam, ó dẹ̀ ṣe federal representative nínú ẹgbẹ́ òṣèlú APC. So ẹlẹ́ẹ̀kejì ló fẹ́ lọ fún ló tún fi lọ́nà tó fi ta kọ́sọ́bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Kí ló dé tó náà fi lọ bẹ̀? Ṣé wọ́n dé ní àbí wọn fún ticket, àbí wọn wo kọ bàbá rẹ̀ mọ́ lára? Orúkọ bàbá rẹ̀ náà sanwó mọ́ lára ń gbà Wọ́n fi fún ní ló láàyè láti lọ fún àwọn ọkọ̀ tó lọ tó dẹ̀ wọlé gbà.
Máa lé. Àyíká tó wò lótú, àtúbọ̀ fún kọmíṣánná.
Ẹ ọkọ̀ kọmíṣánná.
Ọjà wọn ní abẹ́ta kọmíṣánná rù, wọ́n dà lọ́wọ́ ẹ̀kọ́ fún padà. Ó jẹ́ ẹ̀mí tó lọ fún kọmíṣánná. Bẹ́ẹ̀ ni mo ní wọ́n fún náà ẹ̀. Olúwa lọ sí ẹ̀ tí mo sọ pé àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ táwa yìí. Kò fà rárá, wọ́n lè pe orúkọ ẹgbẹ́ yóò máa bọ orúkọ ọmọlúwàbí jẹ́ nínú ẹgbẹ́ wọn láti ń yá dànù.
Ó dáa, jẹ́ ká fi eléyìí kásẹ̀ ètò tòní lẹ̀ lórí àròjọ mùsùlùkùn, ọjọ́ tí ń lọ. A gbọ́ pé Barrister Adébáyọ̀ Ṣítù, láàrin òun àti Adébáyọ̀ Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì, pé ẹ̀hún àwọn kan wáyé ní tó jẹ́ pé ó sọ pé wọ́n lo ọwọ́ agbára fún òun torí nígbà tí wọ́n fẹ́ ṣe ìbò abẹ́nú nígbà yẹn ní inú ẹgbẹ́ òṣèlú APC ní gómìnà Ajímọ̀bí ni ó sọ fún ló fẹ̀sùn kan Barrister Shittu tó ti ṣe Commissioner of Communication ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, Minister of Communication àti yóò bá sì gbọ́.
Ẹ jọ̀wọ́, ẹ lẹ́bẹ̀ẹ́ wọn, olótùú wa.
Wípé
Olótùú wa, ǹjẹ́ ń gbọ́ wa?
Yà.
A lè mú ọjọ́ lọ, báwọn ṣe máa ń sọ ní èdè Yorùbá, time is running out. Tí a bá pẹ́ lórí mí eṣinkéṣin àbáwá ń bẹ̀. Mo agbádùn ètò yìí gidigidi gidi gan, Political Corner. Even Buhari gan ó ṣe pè wá ní nísìnyí, ó ní à ẹ̀yin ọmọdé yẹn kú iṣẹ́ gan. Èdè Yorùbá ló fi sọ o. Wọ́n ní ẹ kú iṣẹ́ gan. Àwọn lérò yìí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀ ń follow wa dáadáa, wípé kẹ́ẹ̀dẹ̀ máa support wa o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Buhari ló sọ bẹ́ẹ̀ o. Well, nísinsìnyí ẹ jẹ́ ká mú ètò yìí wá sí ìparí nítorí a ní another program tí ó yẹ kí ó wá nísinsìnyí. Ẹ jọ̀wọ́, ẹ má bínú. Kí ẹ tó lọ, mo kàn ní kí n sáré sọ pé mo gbádùn gbogbo àwọn ètò yìí, mo dẹ̀ gbádùn àwọn orúkọ tí ẹ̀ dá yẹn. Àwọn ẹgbẹ́ agbẹ́dẹ̀gbẹ̀yọ̀, wọn ní ká máa kí yín o, which tó jẹ́ pé mi ní chief wọn. Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́s APC. Irú orúkọ wo nìyẹn? Ṣé orúkọ tún máa ń matter tó bá tún di politics? Buhari ṣáà ni Buhari ń jẹ́, Ọ̀ṣínbàjò ni Ọ̀ṣínbàjò ń jẹ́, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́báfẹ́mi Awólọ́wọ̀ ń jẹ́. Èwo tún wá ní àwọn àjàsà, àwọn orúkọ bẹ́ẹ̀ ni wípé wọ́n jẹ́ musician, OBO?
Ní tó jẹ́ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì.
Ẹ o, irú ẹgbẹ́ wo, irú orúkọ wo tún nìyẹn o?
Wọ́n ní orúkọ ọmọ ní ìròyìn. Orúkọ ẹ̀rí Adélábù yìí, obìnrin ló ń jẹ́ orúkọ yìí. Bàbá bàbá ẹ̀ ni ó jẹ́ orúkọ yìí tó ní tó náà dẹ̀ jẹ́ àgbà olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, àgàgà pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú. Bàbá ẹ̀ gángan ó ti ṣe gudugudu méje àmẹ́fà nínú bàbá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú. Tó bàbá rẹ̀ ló ń jẹ́ Peculiar Men.
Peculiar Men.
Peculiar Men ni ó ń jẹ́ ńgbà yẹn tó náà wá padà bá a sọ di Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì.
Orúkọ yẹn mú wọn gan, mo like orúkọ yẹn gidigidi gan, èyí tó wá sí orí mi yẹn.
Orúkọ yẹn gẹ́gẹ́ náà wà ní ẹgbẹ́ òṣèlú fẹ́ lò báyìí láti fi tún fi gain interest àwọn ènìyàn.
Yóò wá. Yóò wá. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà nísìnyí, APC, PDP, ẹ tún dárúkọ àwọn ẹgbẹ́ aláṣẹ kọ́kọ́ máa ṣèkè ọwọ́ ara wọn.
APC nìyẹn.
Ó mà wá sú wa nísìnyí o. Ṣé ǹjẹ́ àwa presenter náà, ǹjẹ́ àwa náà ò dẹ̀ ní wá sọ orúkọ kan, káwa náà dá party kan sílẹ̀ nísìnyí nígbà tọwọ́ ọlọ́wọ́ ń ṣèkì ó ti wà?
Ṣé pé káwọn náà máa gbé báàgì wa ni?
Àbí kí làwa máa pera wa o? A lè pera wa ní handshake ẹgbẹ́ mọ́ torí àwọn kan ti gbà yẹn mọ́ wa lọ́wọ́.
Wa ní gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kó lọ síwájú orílẹ̀-èdè Nàìjíríà.
Sọ̀rọ̀sọ̀rọ̀ fún lọ síwájú orílẹ̀-èdè Nàìjíríà. MC Vocal, ìwọ ni a ti anoint ẹ as our political leader nísìnyí. So ní ṣókí, kí a wá fi òpin sí political corner, just one question tí gbogbo èèyàn fẹ́ béèrè, ìyẹn àwa Nigerians tí à ń gbé ní abroad: ìgbà wo gẹ́gẹ́ ní election date ní 2019 fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ jẹ́ kí àlejò wa Comrade Ṣòyíkọ́lá Usman kan dáhùn béèrè.
Comrade.
February 28 ni wọ́n announce. Ẹ̀rọ bí wọ́n ṣe ń lọ ní Nàìjíríà lọ́wọ́ báyìí tó lè dọ̀là ṣe ó lè jọjọ́ náà kọ́ ní ká tó fi yí pé wọ́n ti postpone sí another month or next week. But kátà máa pọ̀ pẹ́ jù February 28, 2019.
Kò dẹ̀, kí ni ẹ̀yin rò? Ṣé ẹ rò yí pé nǹkan kan tún lè ṣẹlẹ̀ níjọ́ kan, kan tún postpone ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, kan tún yí padà, àbí ó ti sa wà stamp, sealed and is going to be delivered?
Ẹgbẹ́ mi rò pé ó tún ṣe orí kò ṣe máa ṣẹlẹ̀. Àwọn ará tí 2015 bàbá fẹ́ dìbò gómìnà Goodluck Jonathan náà àti Buhari wa lọ́rọ́ báyìí. Bí náà ṣe jẹ́ ìjáde lẹ́yìn ìgbà yẹn nìyẹn, kàbùkù ní March, April. Ẹ máa rántí sá.
Bẹ́ẹ̀ni.
So ó ṣẹlẹ̀ ìrò àti sọ pé
Ṣẹlẹ̀ ọjọ́ ti pẹ́ sóò àlè pé títí ìlú àjà àkọ́kọ́ ó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá ni ó tún wá lè ṣẹlẹ̀ náà ní 2019.
Àwa ọ̀dọ́ wa kọ́, kí ni àwa ọ̀dọ́ wa ń ṣe nípa ti ìdìbò yìí? Kí ni gbogbo àwọn ọ̀dọ́ ń sọ? Wẹ̀, Buhari ti sọ pé gbogbo wa la lazy. Èmi dẹ̀ mọ̀ pé àwa ò lazy nítorí àwa ni presenter nísìn, àdẹ̀ ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ jẹun ni. Kí ni àwọn ọ̀dọ́ wa ń sọ nípa ìdìbò 2019 yìí?
Pé bóyá àwọn ọ̀dọ́ náà fẹ́ kópa àbí?
Ọ̀dọ́, ṣé ọ̀dọ́ ò lè ṣe òṣèlú ni?
Ọ̀dọ́ lè ṣòṣèlú, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ́ lè ṣòṣèlú. Kódà ní àsìkò yìí tá a wà yìí jẹ́ fún ìbò 2019 tó ń bọ̀ yìí, a rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́pọ̀ gan táwọn náà ti dìde láti pé àwọn náà fẹ́ lọ. Ibo a rí bọ̀bọ̀ Sowore nínú ẹgbẹ́ òṣèlú AAC, Action Alliance, African Alliance Congress àbí nǹkan, ẹgbẹ́ ọlọ́wọ́ ọwọ́ wọn báyìí, ìka márùn báyìí làwọn lò pé kíní logo tí wọ́n lò.
Ìka márùn-ún.
Òun fẹ́, ó ní Sahara Reporter. Ó lọ fẹ́ lọ fún ààrẹ ní 2019 ní abẹ́ ẹgbẹ́ òṣèlú AAC. Bẹ́ẹ̀ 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 náà, ara àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fẹ́ lọ fún ààrẹ láwé abẹ́ ẹgbẹ́ òṣèlú mi, àwọn tó fẹ́ ṣe House of Rep, tó fẹ́ ṣe House of Assembly, irú ààrẹ tó fẹ́ ṣe governor láwọn parties mi. Ṣùgbọ́n ó tó wá di pé àwọn ọ̀dọ́ yìí náà ní free movement láti pé àwọn náà lẹ́tọ̀ọ́ láti máa ṣe àwọn nǹkan yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sign Not Too Young, ìyẹn Buhari, nínú ọdún yìí náà ṣẹ̀ṣẹ̀ sign. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí àwọn àgbà, àwọn arúgbó wọ́n fún lẹ́tọ̀ọ́ náà fún láyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti pé kí wọ́n máa ṣe káwọn máa kópa nínú pé a fẹ́ gbégbá bò. Ṣùgbọ́n ní ìsìn wọ́n fáwọn ọ̀dọ́ náà láǹfààní láti gbégbá bò. So àwọn ọ̀dọ́ lóríṣiríṣi náà, àwọn náà ti ń try láti contest.
Ṣùgbọ́n wà nú ọ̀rọ̀ yẹn àbí kò sí ṣùgbọ́n nú ẹ̀ fáwọn ọ̀dọ́? Ṣé mọ̀ wípé owó mo ní ṣùgbọ́n wà nú wípé àwọn ọ̀dọ́ lè dìbò ní Nigeria election, Ṣùgbọ́n wà nú ẹ̀ àbí kò sí ṣùgbọ́n? Ṣùgbọ́n tèmi rí ni wípé ibo lọ̀dọ́ ti fẹ́ rí adúrò owó tí wọ́n ní èèyàn máa ma fi ṣe ìdìbò nísìn?
Ẹ jẹ́ rí ọ̀dọ́ tó máa kópa náà yóò jẹ́ bóyá ó ní owó ara ẹ̀ lọ́wọ́ àbí bóyá ó ní ẹni tó máa sponsor ẹ̀, tó máa sponsor gbogbo ètò election tó fẹ́ ṣe. Ó lè bàbá ẹ̀ lè jẹ́ olówó, ó dẹ̀ lè ní olówó nínú family wọn, bóyá ẹgbẹ́ àbábọ̀ àbí any of their relatives. So ó lè máa ọ̀dọ́ mi náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ mi lórílẹ̀‐èdè Nàìjíríà náà, gẹ́gẹ́ bí ààrẹ Buhari ṣe sọ́ńgbà yẹn pé alẹ́sì kò sẹ́ni tó lé sí ní gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí. Òun kálukú ló mọ bó ṣe ń struggle. So àìmọye ọ̀dọ́ tó jẹ́ pé ó ti struggle, ó hustle débi pé ó dẹ̀ ti gbogbo làkàkà rẹ̀ náà, ó dẹ̀ bọ́ sí, ó dẹ̀ ti lówó nípa olè kan náà.
Pàbó ni.
So ó dẹ̀ ó dáńtọ́ láti gbégbá bò tó jẹ́ pé gbogbo nǹkan tí ó bá rí kwaya kò lè náà ní wàhálà, tó yẹ pé ẹwọ́rú ẹnjìnà Ṣèyí Mákindé gan, ọ̀dọ́ sì lòun náà tá a bá fẹ́ kà. Pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì gan, ọ̀dọ́ lòun náà.
Ọ̀dọ́ ni.
So àwọn míì náà wà lóríṣiríṣi tó yẹ pọ̀ ọ̀dọ́ ni wọ́n, tó yẹ pé wọ́n dẹ̀ lówó. Àwọn tí wọ́n dákọ̀, àwọn náà ti lówó lọ dáadáa. Irú Sowore yìí, òun ló ní Sahara Reporters ní 2015, ó campaign, ó ṣiṣẹ́ fáwọn ẹgbẹ́ òṣèlú APC, tó dẹ̀ ní pé ó tún ti kọ̀yìn tí wọ́n ní ìsìn pé wọ́n ṣe bákan ṣe bákan. So ọ̀dọ́ gbogbo àwọn tí mo dákọ̀ yìí, àwọn náà dẹ̀ lówó lọ, so wọ́n láǹfààní àti lọ, kò sí wàhálà kankan.
So olówó ló ń jayé, ẹni tí ò bá lówó nísìn, kí ni kó ṣe?
Ẹni tí ò bá lówó Ẹni tí ò bá lówó tó lè ṣe, tó bá lórúkọ, àwọn èèyàn lè wò pé àtòrí orúkọ yìí, òkè àwọn tó bá lówó nínú pátì yẹn, wọ́n lè gbé lẹ́yìn kan dẹ̀ gbé nígbọ̀ pé ẹgbẹ́ wa gẹ́gẹ́gẹ́gẹ́, kì í ṣe pé kò gbọ́dọ̀ dandan káwa débẹ̀ wà wá lówó lọ́wọ́, ìwọ lórúkọ orúkọ rẹ lápò tiwa tọ̀ lẹ́yìn kí ẹgbẹ́ wa gẹ́gẹ́ kó náà lè dé orí ìṣàkóso.
Kó jẹ́ ààrẹ inú yàrá ẹ̀.
Torí àwọn náà kò táwọn bá dórí ìṣàkóso, àwọn gbogbo owó àwọn ò gbà padà tí wọ́n ti bọ́ ayé. Tó kò jẹ́ bí bẹ́ẹ̀ ni ṣe rí.
Ẹ jẹ́ kí àlejò wa kí ó dáhùn ìbéèrè yìí. So ẹni tí ó lówó lọ́wọ́, tí ó dẹ̀ lórúkọ, òun lè lè rule Nàìjíríà. Òótọ́ ni àbí òótọ́ kọ́? Kí nìdí?
Bẹ́ẹ̀ ni sà.
Tàbí ṣó dáa bẹ́ẹ̀?
Orúkọ múnú Nàìjíríà dùn. Wọn náà lè ṣe agbátẹrù ọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Lórí àlẹ́ ní pé ẹnìkan tá a mọ̀ pa ẹ̀ tí kò ní gba agbárí kankan ṣe àgbọ̀nrín kan kó wá nígbà fẹ́ jọba lé wa ní lórí ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Pàápàá nípínlẹ̀ gan, ṣe ká sọ pé ìpínlẹ̀ gan. So olówó ló lè ṣe gbogbo.
Ṣé olówó àti olókìkí èèyàn, ṣé àwọn ni èèyàn tó dáa jù ní gbogbo ilé ayé yìí tó dẹ̀ ní wisdom láti tún orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe?
Kì í ṣe gbogbo olówó, kò ṣe gbogbo olókìkí èèyàn ṣe fún ìwò wà ní Nàìjíríà, ṣùgbọ́n lọ́wọ́ bí Nàìjíríà ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ṣá, olóṣèlú ṣe nǹkan bọ̀ pẹ̀lú olówó náà, Ọlọ́run ló yàn rí.
Ẹ bí mi ṣe rí àárín yẹn sí lórílẹ̀‐èdè Nàìjíríà, fọ́múlà tí wọ́n ń lò nìyẹn, àwọn systematic tí wọ́n ń follow, òun ni bó ṣe ṣẹlẹ̀ pé ìwọ tó bá lówó tó dẹ̀ ní orúkọ, ò lè débì kankan pé tó mọ̀yàn orúkọ ohun kan táwọn wá ní ìwọ kan bí kan ò fẹ́ gbégbá ìdìbò kan, kò ṣeé ṣe. Wọn ò bá jẹ́ ọ̀dọ́ tó bá ti ló lọ, torí ó láwọn kan tó yẹ pé ó ní ìsúnmọ́, tó yẹ pé bóyá bí ṣe kó bribe wọn ṣe o, bóyá bí ṣe ó sá tó yẹ pé ó ní owó tó ń gbà lọ́wọ́ rẹ̀ jẹ ó tó bá lówó lọ́wọ́ ibo tó kókè ká lọ pé tíṣà ni ọ́, ó kàn teach ní bóyá primary school àti secondary school, gbọ́dọ̀ kan kan tó jẹ́ proprietor school kan, èló ló fẹ́ mọ̀ gbà. Mo wá sọ pé torí pé o jẹ́ ọ̀dọ́, pé olórúkọ, mélòó ló ń gbà àti salary wa ló fẹ́ gbégbá ìdìbò gómìnà nípínlẹ̀ kan, èló ló ń lọ? Àwọn ó láwọn kan tí wà gbọ́dọ̀ bóyá bí wọ́n pé owó tó ń lọ gan, ó ti nà tó lọ́dọ̀, ó ṣe pósítà, ó ṣe bánà, ó ṣe jingle oríṣiríṣi báyìí, èló ló ń lọ tó fẹ́ ná? So tí ò bá sí owó àti orúkọ, kò possible. Ṣùgbọ́n tó bá yẹ kó bá ní owó tí ò lórúkọ, wọ́n sì lè ṣiṣẹ́ fún un. Tó bá dẹ̀ jẹ́ pé ó lórúkọ tí ò lówó náà, wọ́n lè ṣiṣẹ́ fún un. Tó bá ní kankan nu méjèèjì, kò níbi lọ.
Ní ṣókí, kí ni prediction yín fún election 2019? Àlejò wa àti olóòtú, ẹ dáhùn ẹ̀. Personal view yín ni mo fẹ́ béèrè o. Kí ni prediction ní èdè Yorùbá?
Prediction, ẹ ẹ ò bá.
Ó sọ pa presenter wa lórí olóòtú.
Yes, sir.
Mo ti gbé yín sórí afẹ́fẹ́ o. Ṣe rí test ni mo fún yín yìí. Kí ni prediction ní èdè Yorùbá?
Èrò tó yàn sí kí ló yàn ṣe pàtó yìí.
Eh?
Èròǹgbà kan tó lè èròǹgbà èyí tó lè ṣe àjò èròǹgbà èèyàn tó lè ṣẹlẹ̀ níbi ìjọ yìí.
Yeah, but prediction one word ni. Why tó fi jẹ́ pé Yorùbá ìtumọ̀ prediction ó dàbí sentence?
Ẹ bẹ́ẹ̀ ni sà, nǹkan pè ní òyìnbó àti Yorùbá náà nìyẹn. Táwa ní pé I lédè Yorùbá tí a máa pè ní èmi lápè I. Èyí tí bí a fi sọ èbó láti tú sí Yorùbá. Èbó lè jẹ́ ọ̀rọ̀ kan, ṣùgbọ́n Yorùbá rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ó lè pọ̀.
Ẹ ṣe.
Kì í gbogbo ẹ̀ èbó dẹ̀ lè ó lè jẹ́ ọ̀rọ̀ mẹ́ta ń gbà mí tó jẹ́ pé ọ̀rọ̀ ẹyọ kan láti ṣe ní Yorùbá tó ó máa ń yàtọ̀ sí àwọn. Ṣùgbọ́n prediction bí mi ṣe rò, èròǹgbà àbí èrò ọkàn ní tèmi rò lọ́dọ̀ tèmi tó ó máa yàtọ̀ sí tẹ̀yìn.
Okay. Now, kí wàá ní prediction fún election tí ó ń bọ̀ yìí?
Èròǹgbà tèmi gẹ́gẹ́ bí olóòtú ètò Kọ́lọ́fín Òṣèlú, Political Corner, èmi wò pé 2019 tó ń bọ̀ yìí, kó kọ́lọ́ má jẹ́ kó le, torí yóò fẹ́ kó fẹ́ ṣe díẹ̀. Torí bá a ṣe wọ yìí bí ìpínlẹ̀ Ọ̀yọ́, campaign kò tí ì máa lọ sókè dáadáa, kò tí ì máa rinlẹ̀ dáadáa. Bí ọ̀sẹ̀ tó lọ yìí ní ọjọ́ Wednesday ní Àtíkù Abubakar ló wá sí ìlú Ìbàdàn ní Mapo Hall ní agbègbè Bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn. So ó dẹ̀ wọ́n dẹ̀ kò ṣe campaign kan ló wá ṣe bíi meeting pàdé ló kàn wá ṣe pẹ̀lú àwọn èèyàn, ṣùgbọ́n ẹ̀rùn torí pé ó ti jẹ́ olórúkọ tó dẹ̀ jẹ́ èèyàn ńlá, àwọn èèyàn lọ láti ṣùgbọ́n ẹ̀ nígbà àwọn èèyàn tó nífẹ̀ẹ́ rẹ̀ wọ́n ní láti lọ síbẹ̀ láti lọ ṣùgbọ́n ìpàdé ló wá ṣe, wọn àti ṣe campaign. So wọ́n sì ń kálukú wọn, gbogbo àwọn parties yìí, wọ́n sì ń ṣe àwọn ìpàdé abẹ́nú kan jẹ́ kó kálukú àti ìmọ̀ èròǹgbà wọn àti ìmọ̀ ibi tí ó fẹ́ jáde nígbà tí yóò bá jáde àti ìmọ̀ bí ó ṣe máa já wọ́n lùkọlù síra wọn. Lókàn àgbẹ̀ ni pé kọ́lọ́ ṣàgbà fún wa kó mọ̀ sí wàhálà. And ní 2019 yẹn, prediction tèmi, bóyá pé ẹgbẹ́ òṣèlú tí yóò wọlé àbí tí ò ní wọlé, ẹ̀hún ẹ̀sìn jẹ́ kébì fi sínú náà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àlejò mi kó bá mi dáhùn àárín yẹn pé ẹgbẹ́ òṣèlú tó bá máa wọlé. Àlejò wa kejì náà ti dé sínú kulu bọ̀ àwọn ìdáhùn kan táwọn ló bá wa dáhùn pé gẹ́gẹ́ bíi pé báwọn náà ṣe bá wa ní orí ètò ìdáná bá wa dáhùn pé ẹgbẹ́ òṣèlú tí lérò gbà tí wọn ẹgbẹ́ òṣèlú tí ó lè wọlé, ṣùgbọ́n pé kọ́mọ ètò ìṣòro ìkọ́nà súnmọ́.
Ẹ yẹ sà, olóòtú, ẹ kò ṣe ẹ̀kọ́ àtúntò àtàtàrọ̀ ọ̀rọ̀ lẹ́ti sọ yẹn gẹ́gẹ́ bí òṣèlú ṣe lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ wa níbí báyìí ní Ọ̀yọ́ State tá a wà yìí, ọ̀rọ̀ ló ti sọ yẹn sà. So àlè tí máa mú ẹnìkan ẹnìkan báyìí ní ìgbégbá rókè tó jẹ́ ní àkọ́kọ́ nínú gbogbo wọn, but ìjà fi gbogbo sí ọwọ́ January láti predict gbogbo wọn. So nípa òṣèlú á ti rinlẹ̀ dáadáa ní nípínlẹ̀ Ọ̀yọ́ bíbá.
Comrade Adédèjì Adémọ́lá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe bá a ní orí ètò, èròǹgbà yìí ní ọdún 2019, ẹgbẹ́ òṣèlú wo lẹ rò pé ó lè jáwé olúborí yálà ní president orílẹ̀-èdè Nàìjíríà àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́?
Mo kí gbogbo ara rẹ̀. Ìgbà tèmi ni pé ṣé rí ìdìbò tó ń lọ tí ó wà ní 2019 yìí, ó máa jẹ́ ìdìbò ó máa le gan, tó ó máa lágbára. Èmi ní pé tèmi o, ó sì dá gbàrà di January èyí tó lè mọ pé ẹni báyìí bọ̀ nínú ìsìn ó jọ wà lẹ́gbàá wọn ní báyìí, èèyàn ó jọ tó bá wọn ní báyìí.
Ó lẹ ti gbọ́dọ̀ sà.
Ohun tuntun tí mo gbọ́ yẹn nínú ìdáhùn yín, Ó dàbí ẹni pé ìjáyà wà nú ìdáhùn yẹn, ó máa lágbára gan, ó máa le gan. Ṣé ó yẹ kí ẹ̀rù máa bà citizens Nàìjíríà nítorí pé a fẹ́ jẹ ààrẹ ní ìlú Nàìjíríà?
Ẹ kò yẹ kí ẹ̀rù máa bà wọ́n. Kò yẹ kẹ́rù máa bà wá. Bọ̀ nítorí tó ń ṣẹlẹ̀ yìí, Àtíkù, àwọn èèyàn ò fẹ́ jẹ́ kó wọlé. Buhari ní ìsinyìí ní ìtorí ẹ̀ tí tó wà mẹ́tẹ̀lẹ̀, àwọn èèyàn ti mọ tó ń ṣe. So Àtíkù yẹn náà, ó lè ṣe igbákejì president rí. So èèyàn ò lè tí ì sọ̀tọ̀ òun náà pé ṣèjọba rẹ̀ máa dáa àbí kò ní dáa. Tí Buhari náà sì yá sí bó ṣe ń ṣe. Wọ́n sọ pé àwọn tí ó yí kò, àwọn tí ó sùn dá rẹ̀, àwọn ni ò dá àwọn kinní kan. Ṣé yóò lè wọ́n 2019? So àárín yẹn náà ó lọ́jà rẹ̀ tí ì sọ.
Ẹ ní ojúbọ mi ṣe wò láàrin yẹn, a rí bí Buhari ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó ṣe ṣe pé àwọn èèyàn ń sọ pé àwọn cabinet ẹ̀ láwọn ìgbìmọ̀ tọ́jọ́ ṣèjọba pé ni wọ́n dá, wípé Buhari dá, ṣùgbọ́n àwọn tọ́jọ́ ṣèjọba ni wọ́n dá. Àtíkù náà, ó náà ti ṣe vice president rí ní igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Káàdì rí kí ó náà ṣe ṣe, ó náà ṣe dáadáa, bó ṣe pé kò sí bẹ́ẹ̀ ti fẹ́ ṣèjọba tó fẹ́ ṣe dáadáa tán, kò sẹ́ni tó lè dáa tán. Buhari náà ní ìsìn, àwọn kan sọ pé ó dáa, àwọn kan sọ pé ó dáa. Ṣùgbọ́n bá a ti ṣe ń gbọ́, àwọn tó sọ pé ó dáa, wọ́n sì pọ̀. Àwọn tó sọ pé ó dáa náà, wọ́n sì pọ̀. So, àti lè sọ pé ẹnìkan báyìí yóò wọlé fún ìdìbò 2019, ṣùgbọ́n gẹ́gẹ́ pé bí àwọn ogun ṣe máa ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà pé ẹgbẹ́ ìdìbò tó wà ní àsìkò ogun, kí kan máa dà lóru, kán máa jà, kán máa dá wàhálà lẹ̀, kán máa para wọn gan. Àìmọye ẹ̀mí náà máa fi ṣòfò tí ìjọ ìjà ìlú mi nítorí pé ẹ fẹ́ dé ipò kan kí a máa pa ká máa ta ìdílé ní tí ò dáa ni. Ṣùgbọ́n tó ti ń ṣe látàná ni tó bá a ti ṣe ń wò bọ̀ yìí, torí Àtíkù àti Buhari, àwọn ilé egun tó sọ gidi àwọn méjèèjì, kò sí ẹ tó ní fọwọ́ wọn sí màmí tó àti ìlè sọ ẹni tí ó wẹ̀ nínú àwọn méjèèjì.
Ààrẹ ti wá ní orílẹ̀-èdè United Kingdom níbí yìí, England, Theresa May, ó fẹ́ yọ wá kúrò nínú Europe wípé ká dá dúró, ká má bá wọn ṣe. Àwọn kan, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé àwọn kan sọ pé Buhari dáa, àwọn kan tún sọ pé Buhari ò dáa. Àwa náà níbí náà, àwọn kan sọ pé, ah, ìṣekúṣe lobìnrin yìí fẹ́ ṣe o. Àwọn kan dẹ̀ sọ pé yes, go ahead, a fún yín ní support. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, a ò ro wípé àwọn kan sọ wípé bóyá ká yọ ààrẹ wa kúrò lórí ipò. Ṣùgbọ́n a sọ wípé, ah, ẹ̀jẹ̀ máa sun o, kẹ́rù máa ba gbogbo àwa tí a gbé citizens England or United Kingdom, tẹ́ bá like ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ kẹ́ ẹ sọ, 40 minutes ni máa fún yín each one of them, then ká tètè parí ètò yìí, nítorí àkókò ti lọ gan-an. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ sọ, 40 minutes. Number one, kí ni 40 minutes, kí ni minutes ní èdè Yorùbá?
Minute.
Minute.
Minute àbí?
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ́jú ni.
Ìṣẹ́jú ni minute. Ok, mo fún yín ní, ẹ má bínú, network yẹn ò dáa. So nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé kán compare election preparation and ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ ìlú yìí. Báwo ni, kí ni difference nínú àwọn méjèèjì? Báwo ni opinions àwọn Nigerians pẹ̀lú ààrẹ wọn compared to titi wa níbí? Because níbí ọ̀rọ̀ náà la máa sọ. A ò tiẹ̀ ní ní ìgboyà láti sọ̀rọ̀ sí ààrẹ wa. Tó bá ṣe ohun tí ò dáa, a máa sọ̀rọ̀. Tó bá dẹ̀ ṣe èyí tó dáa náà, a máa sọ̀rọ̀ náà. Tó bá dẹ̀ tún ṣe èyí tó kù káàtó, a tún máa sọ̀rọ̀ náà ni. Ṣùgbọ́n ní ìlú Nàìjíríà àti nípa ìdìbò ní orílẹ̀-èdè United Kingdom níbí, kí ni àwọn rò yí pé ìyàtọ̀ ẹ̀ wà ńbẹ̀? Bóyá ìjọ́ míì a tún máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣeun gan, gbogbo yín, mo kí yín gidigidi gan. À ń láti parí ètò yìí nísìnyí. Instagram ti tán, boom.
And then lórí Facebook, a máa log off nísìn. Nísìn, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín kí ẹ padà sórí TuneIn Radio, kí ẹ search fún AYO Radio, the station with charisma, kí ẹ wá máa gbọ́ wa 24/7. Yes, so 365 days a year. Bẹ́ẹ̀ náà ni Political Corner láti ọwọ́ ọ̀gbẹ́ni ògbóǹgẹ́ radio presenter MC Vocal ni ẹ gbọ́ tán yẹn. Ó tún máa wáyé ní next week. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa wò ó, kẹ́ bá wa share fún àwọn ọ̀rẹ́ yín. Ọ̀rọ̀ nípa politics ní Nàìjíríà ni wọ́n máa ń sọ lórí ẹ̀. Ó dẹ̀ máa ń dùn, ó máa ń dùn bí oyin mọ́mọ́. Ẹ̀yin náà ẹ mọ̀ pé tẹ́ bá mu tíì, tẹ́ bá fi oyin sí i, ó lè má dùn. Àfiwọ́ tó bá jẹ́ pé o like nǹkan korò bí ewúro, wàá gbádùn ẹ̀, wàá lo bóyìnbó ṣe máa ń lo sìgá. But tó bá wá fi oyin sí, wàá mọ̀ pé ayé yín máa máa dùn bí oyin, ẹnu yín máa máa taste nice. So bẹ́ẹ̀ ló ṣe rí ní èní yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa lórí ẹ̀rọ AYO Radio àti ẹ̀yin náà tí ẹ tún wà lórí Facebook tí ẹ tún wò wá. Ojú tí ẹ fi ń wò wá kò tí fọ́. Ẹ ṣeun gidigidi gan. Ẹ ṣáà máa pe àwọn ọ̀rẹ́ yín kan wá máa gbọ́ wa. And then a dẹ̀ tún look for presenters. Anybody tó bá fẹ́ present lórí AYO Radio, volunteers ní gbogbo àwa tá à ń ṣe yìí, àtèmi gan volunteer ni. Kò sówó ń bẹ̀, ọ̀fẹ́ ló bá dé. Ó depend lórí passion. Téèyàn bá ní passion fún nǹkan, you will do it for nothing. Trust me. Ó dàbọ̀, ẹ ṣeun gan. Ilé àti ọ̀nà yín, Ọlọ́run á bá wa tún ṣe o. Èmi ni tiyín DJ Ali Baba àti Olè 40